Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ọdún wo la tó fẹ́ bọ́nú eléyìí? Ọjọ́ wo la tún fẹ́ bọ́nú wèrè àwọn Fúlàní yìí? Ṣé ẹ mọ̀ pé Fúlàní àti bàbá Tinubu, ó dàbí ata àtojú ni ní ẹnu ijọ́ mẹ́ta yìí? Bẹ́ẹ̀ ni, ó dàbí ata àtojú. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n plan láti pa àwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu, ṣùgbọ́n tọ́lọ́run ò fún wọn ṣe. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́run ò fún wọn ṣe. Now wọ́n wá dúró de 2027, wọ́n dúró de election bàbá ní 2027. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ fáǹfààní ìwọ tó bá mọ̀. Fúlàní ti dúró tán, wọn ò lérí lásán. Ṣé mọ̀ pọ́ lérí pé 2027 sí àwọn máa yọ bàbá Tinubu? Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀. Olórí àwọn Fúlàní ni ó ti bínú tán, ó ti gbòde, ó ti jáde tán ti bàbá. Ó ti ní lọ́wọ́lọ́wọ́ báyìí, káì, èmi náà ló kàn. Òun náà ti ń lo èmi ló kàn. Bóun náà ló kàn tó máa fi jẹ, tóun máa jẹ president ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé Fúlàní ti fa president tiwọn sílẹ̀, ìyẹn against 2027 election? Ṣèbí ìgbà tá à ń pariwo fún yín pé ìdìbò 2027 ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wò pé kí ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Yorùbá, ẹ jí o, ẹ jí, ẹ máa sùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbéra o, nítorí wípé àwọn Fúlàní yìí, gbogbo ọ̀nà, gbogbo ìgbésẹ̀ ni wọ́n lé o láti lè rí pé sẹ́ẹ̀ àwọn gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu, láti rí pé àwọn gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu. Ṣùgbọ́n lọ́wọ́ òní fún wọn ṣe pàápàá, wọ́n dẹ̀ ti lé aṣojú tiwọn náà báyìí. Ṣé bí a ti pariwo ẹ jọ, ṣé bá ṣe máa wá lajúlẹ̀ rèé tí Fúlàní á tún fi overthrow tó máa fi gbàjọba lọ́wọ́ bàbá Tinubu, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé tó bá ti lè gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu báyìí, kò ní dẹrùn. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká dìde. Ṣé ìgbà tó bá tó gbàjọba la máa tó sọ pé a fẹ́ dìde òmìnira wa ni? Ṣé ìgbà tó bá tó gbàjọba la máa tó sọ pé Yorùbá Nation ti tó lọ? Ẹ jẹ́ á gba òmìnira wa báyìí báyìí, nítorí pé àsìkò tí Yorùbá ṣì wà ń bẹ̀, kí bàbá Tinubu pín orílẹ̀-èdè, kó má di pé ó máa wá wà nínú ìwé ìtàn pé wọ́n lé Yorùbá bọ́lẹ̀ ni. Ṣèbí ń ta fi ń pariwo ni pé kẹ́ ẹ jẹ́ ká tètè gba òmìnira wa, nítorí pé àwọn ará bí ò ṣẹni téèyàn lè fojú ọwọ́ yẹpẹrẹ tàbí ojú yẹpẹrẹ wò. Wọ́n ṣẹni téèyàn lè fojú kéré pé kò sí ní tí wọ́n ṣe. Wọ́n lè ṣe mẹ́wàá, adẹ́tẹ̀ wọn lè dá wàrà nù. Bẹ́ẹ̀ ni iṣẹ́ rí tó bá ti dórí pé bóyá à ń báyàn du nǹkan, à ń báyàn po nǹkan, kò ń ṣe bíi ti Fúlàní, nítorí wọn ò láàánú. Bíi pípa, ẹ má jẹ́ kó dìgbà tó bá tó yá mútu bàbá kí a tó pariwo pé ilé tó lọ. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kó dìgbà tó bá tó rẹ́yìn bàbá ká tó pariwo pé ilé tó lọ. Gbogbo ọmọ Yorùbá, à ń pariwo wípé ẹ jẹ́ á bọ́, ẹ jẹ́ á bọ́, ẹ jẹ́ á bọ́. Mo lérò pé báyìí ojú gbogbo wa ti là. Ẹ̀yin náà wò níbi tá àwa ti ń pariwo pé òmìnira tiwa làwa fẹ́. Àwọn Fúlàní yóò mú kéke o. Níṣẹ́ lọ balance, wọ́n ya plan bí àwọn ṣe fẹ́ take over. Wọ́n ti ya plan gbogbo ọ̀nà tó máa gbà, ohun tó máa gbà táwọn máa fi gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu. Ibi táwa ọmọ Yorùbá tá ti busy tá ń lé ipò, táwa ti busy tá ń lé owó, àwọn Fúlàní ń lé agbára. Wọ́n ń lé agbára débi-débi wípé ṣẹ́rí plan wọn 2027. Yorùbá, àfi ká múra re ni. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ bá wa gba òmìnira wa, ẹ jẹ́ á gba òmìnira wa kí a bọ́. Ẹ má jẹ́ kó dìgbà táwọn ará bí yìí bá tó tẹ́fẹ̀ẹ́ kífẹ́ inú wọn.
Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ní báyìí, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní à òun gbàdúrà o kí bàbá Tinubu má padà gé ìka àbámọ̀ bẹ́nu. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, ó jẹ́ kí bàbá Tinubu tètè pín orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni, kó pín orílẹ̀-èdè kí Yorùbá ó lè lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀ láti lọ jíṣẹ́ tí orí rán wa. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé bàbá Tinubu, ẹ pín orílẹ̀-èdè, ẹ lo àǹfààní pé Yorùbá ló ṣì wà lórí ipò, ẹ fi pín orílẹ̀-èdè. Nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, àwọn aráabí yìí ò mú ní ṣeré-ṣeré, wọ́n ṣetán láti gba ìjọba. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan jẹ́ kó yé wa, ó ní àbẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe é, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣé ẹ rí, àbá ti sọ pé 2025 yìí ọdún ìdájọ́ ni, ọdún tọ́lọ́run máa yọ wá kúrò nínú oko ẹrú. Ṣé ẹ rí sìn, Ọlọ́run ti kọ́kọ́ da èdè àtàyèdè sí wọn láàárín débi pé bàbá Tinubu àtàwọn tó gbé wọn wọlé gan, àárín wọn ò rẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, àárín wọn ò rẹ́ mọ́. Ní báyìí, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá. Èyí náà rí ìgbà tí ìlú ò ti sunwọ̀n, àwọn ọmọ wa tó wà ní diaspora ò lè wálé, wọn ò lè wálé nítorí wípé ìlú ò dáa. Níbo ló ń bọ̀ wá bá? Kí ló ń bọ̀ wá bá? Ṣèbí tí ìlú bá sunwọ̀n ni. Kí ló dé tí àwa ò lè dìde fúnra wa ká gba òmìnira wa? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí, torí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn aráabí yìí ò mú ṣeéṣe, wọ́n ṣetán àti gbalẹ̀ wa tán ni. Ọ̀kan lórí ṣó ti yé bàbá Tinubu fúnra wọn báyìí? Ṣé bàbá Tinubu fúnra wọn kò lè ṣe kí ni? Ṣé wọn ò fẹ́ joyè ṣinṣin ni o? Èyí tó ń kú sí ojú ẹmu ẹlẹ́mu. Bẹ́ẹ̀ ni, ọ̀gá bàbá Tinubu, ṣe rí gbogbo plan táwọn Fúlàní yìí ní, wọn ò ní plan gidi fúnra fún yín. The best thing ni pé ẹ fún àwa ní òmìnira wa so that a lè save wàhálà àtogun táwọn wèrè tí ń gbé bọ̀. Ó better kí bàbá Tinubu kó tètè yá pín orílẹ̀-èdè o, kó tó di pé ó máa lẹ́tìkẹ́ ju n tá a lérò lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Lọ́wọ́ yìí bàbá Tinubu ti wọ́gà o. Torí náà gbogbo àwọn tó bá kí bàbá tẹ́lẹ̀, ṣé kò ṣe pọ́ ti padà báyìí? Àní a sọ fún yín pé a kò ń ṣe ìbò la need, òmìnira wa la need. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó o kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàrá èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ pé ó dàbọ̀.